Bí bàbá mi ò jolúbàdàn, bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yọ lọ gbà mí lẹ̀. Torí èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ̀ ń kótó ní bàbá mi ní fọkàrẹ́ balẹ̀. Ìmọ̀ ọ̀rọ̀ ọmọ sí ẹ̀kọ́ ọmọ fún olówó oúnjẹ gba ìdọ̀bálẹ̀ bàbá mi Olúbàdàn ni tó bá gbà dọ̀bálẹ̀ tó ń ṣe wáyé gbogbo tó ń bá wa tẹ́ ẹ̀ bá fún un ẹ yọ̀ǹda Sunday fún un.
Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin, tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin,
Olóyè Sunday Igboho tí wọ́n bá jẹ́ ọkùnrin.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá nìyẹn.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá.
Orí ọ̀fẹ́ tí mo nílẹ̀ ní sí ni pé Yorùbá lẹni tí ń bẹ ń bẹ. Àwọn Yorùbá wa ní ẹ̀yin bàbá wa ní ọmọ ẹni ò ní sèdí bẹ̀bẹ̀. Bàbá yìí wò pé kò sí ẹ̀ṣẹ̀ tí Sunday lè ṣẹ̀ mí. Wọ bàbá rẹ̀ ní Ládọjà. Ó sì wàá bẹ̀ mí. Ó ti ẹ̀ bú mi. Ó wà tí ọ̀dà ọmọ mi náà sì. Ó pé gan òkú mi.
Olúwa bá ṣe ayé ìyàwó ṣe ṣayé yìí tó ṣe ní ńlá bó ti ní kó tóbi tó báyìí. Àwọn ewu kan bẹ téèyàn bá pàdé ẹ̀yẹ́ máa bá a lọ ni o.
Àwọn ewu kan bẹ tó ẹgbẹ́ tí ẹ bá bá pàdé tó lọ́ bá ṣayé yẹn kó ti ṣayé yìí o. Tí ẹ bá bá lọ àwọn ewu bẹ́ẹ̀ pàdé, ó máa bá lọ ni o.
Téèyàn bá wá bá ewu yẹn lọ, Aláàjì, okùn kankan tọ́lọ̀ ń fẹ́ kéèyàn tó ní téèyàn gbọdọ̀ dìbẹ́rù yẹn.
Téèyàn bá bá lọ bẹ́ẹ̀ sì bá lọ yìí.
Dèbìlì ló máa sọ pé kì í ṣọkùnrin lójókòó yìí.
Dídìrì.
Àpátápàrà. Ẹ̀wí báyìí. Ẹjọ ẹjọ ẹjọ. Tí ẹjọ ẹjọ ẹjọ.
Dídìrì.
Ẹ máa gbẹ máa gbẹ ẹyẹ sábà gbẹ báyìí ẹ tẹ́ ẹjọ kó tó báyìí. Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin. Tí olóyè Sunday Igboho bá jẹ́ ọkùnrin.
Olóyè Sunday Igboho tí wọ́n bá jẹ́ ọkùnrin.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá nìyẹn.
Kò sí ọkùnrin mọ́ nílẹ̀ Yorùbá.
Kejì ọ̀rọ̀ ni wípé ìtẹ́ fi dá orí ọlọ́mọ ní pé kẹ́ ẹ gbà pé ẹnìkan ló sọ yín lọkùnrin. Ẹni tó sọ yín lọkùnrin yẹn, òun ló yọ yín níjọ́ tewúdé. Ẹjọ ẹjọ ẹjọ. Olúwa fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé gbogbo abá ṣe pọ̀ tó yìí, a lè dá ìnira kan fi kàn yín, a sì lè dá àǹfààní kan ṣe fún yín. Ẹni tó dá àǹfààní tó fẹ́ ṣe fún yín, tó ní ìnira tó mú wá, òun náà ló ń fi hàn yín pé síbẹ̀síbẹ̀ mo ṣì wà pẹ̀lú ẹ̀mí ni mo kó fún ẹ, èmi ni mo kó fún ẹ.
Ó ṣe o bàbá.
Olúwa ní gbogbo tó wà láyé yìí tí mo bá kó fẹ́ dà kan, ó ní kò dín kankan kò nínú ọlá mi ọ̀nà. Ẹgbọ́ ẹgbọ́ ọ̀rọ̀ àkọ́kọ́, ẹjọ́ ọ̀rọ̀ mi sí yín àkọ́kọ́ yín lẹ́lẹ́ yìí. Èyí tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ wọn alájọ Lukman àti gbogbo ẹ̀yọ́kù àbúrò mi Muhammadu Jamiu. Ẹ máa bá mi rán olóyè létí tí mo fẹ́ sọ yìí, ọ̀jọ̀gbọ́n kan ló pàdé irú wọn. Wọ́n wá ní máa rántí kinní yìí ó ní gbogbo ògbà. Wọ́n ní kinní kinní náà. Ó ní kúrú mòhùsínà. Ìwọ sábà ṣe dáadáa tiẹ̀. Wọ́n ń lamùtẹ́lì kọ́ mòhùsínà. Kódà kó o má pàdé dáadáa lọ́dọ̀ àwọn tó ń ṣe dáadáa.
Má ṣe tiẹ̀ lọ.
Ó ní ṣùgbọ́n ní tó fi máa ṣe dáadáa tiẹ̀ ni pé ó ní lẹ́yìn ìsàlẹ̀ àjìlíhìm kì í ṣe torí tiwọn ló ṣe ń ṣe má sì fún wọn lẹ̀.
Dáadáa tó ń ṣe òkì ṣe torí
Ó ní lè anàlá yuhibbul muhsinina. Ìwọ máa ṣe dáadáa nítorí pé ọba wọn fẹ́ràn ẹni tó ń ṣe dáadáa.
Òfin ni mo ti wọn.
Ẹ wọ́n bí báyìí. Bí Olúwa ṣe kó àwọn èèyàn kó ṣe pọ̀ tó kó wá jẹ́ pé ìlọ́lọ́run lò. Wọ́n kó àwọn rìjálù sí lábẹ́ tó báyìí. Àwọn afá tẹ̀lé yín gan, àìmọye ẹni tó ń tẹ̀lé yín tẹ́ mọ̀. Àwọn kírísítẹ́nì tẹ̀lé yín gan. Àwọn bàbá nílẹ̀ Yorùbá.
Àwọn bàbá wa nílẹ̀ Yorùbá náà.
Àwọn náà
Àwọn náà tó tọ́.
Ẹ gbàgbé ẹ gbogbo nǹkan ẹjọ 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 ní tí mo fẹ́ sọ ọ̀rọ̀ méjèèjì gbogbo àìká ká lè yọ̀ǹda wọn. Kí lọ̀rọ̀ ẹlẹ́kejì wọn ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ẹran ló ta bàbá yìí Sunday Igboho, olóyè Sunday Igboho, ìlú kan bẹ, bàbá kan bẹ ń bẹ, ẹran ó ta ẹran, bàbá kan bẹ ń bẹ, ìkan ṣe télọ̀, èyí tó ń ṣe télọ̀ yẹn, òun wá jẹ́ àgbàlagbà, òun nìkan ló ń dá télọ̀ yẹn ṣe láàrin ìlú. Mo fẹ́ kẹ́ ẹ di ọ̀rọ̀ yín mú gbogbo ẹ̀ka ìgbó sí ibà yìí. Èyí tó ń ta ẹran yẹn tó bá ti jọ Sátidé, ẹran tí ó bá máa fáwọn èèyàn nínú ìlú kì í gbó lọ́wọ́ wọn. Àwọn èèyàn wá lọ bá, àwọn èèyàn lọ bá èyí tó ń ṣe télọ̀, wọ́n ní wọ́n náà ní ìjọba tó máa fi ránṣọ ọ̀fẹ́. Wọ́n ní bọ́lá àwọn èèyàn gbàgbé ẹlòmíì ò mú lórí ẹ̀, ẹlòmíì ò dún lórí ẹ̀ mọ̀, òun ò dá lóhùn. Àwọn èèyàn wá ìdè ọ̀tẹ̀ mọ́ wọn wá gbàjọ fún mọ́. Èyí tí ó ń tẹran wọ́n wá ń kó lọ́ọ̀dún ẹ̀ rẹpẹtẹ. Èyí tí ọ̀gbàjọ fún mọ́ yìí, bàbá yìí sáré kùrẹ́ ni wá wò ló bá jáde láyé. Nígbà tó di sátidé, ó jáde lẹ́yìn ọjọ́ mọ̀ tó sátidé bọ̀, ẹ wá pé lọ ilé ẹlẹ́ran tó fẹ́ lọ gbẹ̀rẹ̀ ọ̀fẹ́ wọn wá bẹ̀rẹ̀ mbẹ̀. Wọ́n ní kí ló dé? Ó lóun kọ́ lòun fún yín lẹ́rọ̀. Bàbá tó ń ṣe télọ̀ tó kú yẹn ló ń fún un lówó tó ń fi fún yín lẹ́rọ̀.
Ẹlòmíì ò dé olóore rẹ̀ mọ̀.
Ẹlòmíì ò dé olórí ẹ̀ mọ̀. Ó ní bàbá yẹn ló ń fún un lówó tó ń fi kó ẹran fún yín.
Wa gbogbo nta bá ẹ̀dá fún ihò gbangba yìí nìkan kọ́ láti dúró tì wọ́n. Kò sẹ́ni tó tóbi tí ò nídìí tó ń fẹ́ lọ́dọ̀ ẹni tó kéré.
Ló wí bẹ́ẹ̀ tó kọ bẹ́ẹ̀. Kò sẹ́ni tó tóbi tí ò ní nídìí ẹni tó kéré.
Níbi orí ẹ̀.
Níbi orí rẹ̀ kò sóńtò tó tóbi tí ò ní nídìí ẹni tó kéré.
Tẹ bá ẹlẹ́kùn bẹ́ẹ̀ ṣe pariwo ní gbangba yìí, tẹ bá dìde lóru náà, tẹ bá tún sọ bẹ́ẹ̀, ó rọrùn kí àdánwò fẹ́ dé kó má tiẹ̀ yọ̀dọ̀ wọn.
Lórí ẹni tó kọ́kọ́ gba tiẹ̀.
Ẹni yẹn ti dúrọ̀pù ayé tiẹ̀ fún gbogbo wa. Ó wá kú báwo ni kì í ṣe pé àkànfẹ́ máa jẹ lára ẹ̀ táà ní ní tá máa fi dá padà. Àwọn èèyàn wọn ní igi tó tọ́ kì í pẹ́nu gbó, ṣé màá bí àjọ̀nú kì í gé èèyàn ló ń gé.
إنسان بفائدة.
Gbogbo àwọn tá a wà níbi ìbà yìí, ẹ jẹ́ ó máa rìn létí wa. Tá a bá dájú lóru, ẹ fàdúrà ránṣẹ́ sí wọn.
فلا المشكلة أبدا.
Gbogbo tẹ́ ẹ máa ní yẹn, ẹ gbàgbé ẹ, ẹni tó lè ní kó máa fọhùn àbí kó máa fọhùn mọ́ lọ́lọ́.
والغفران جزاه الله صالحة.
Olúwa ni mo fààyè gba gbogbo yàtọ̀ abẹ́ tóbi kó tóbi tán, ṣùgbọ́n ẹ jáà fi títóbi sábẹ́ tèmi tọ́lọ́run nìkan tó ní.
أفادني أوالدي لكبور والأسدا.
Ìgbà pé Ọlọ́run lọ́lọ́run, ẹni tọ́lọ́run ṣe báyìí fún ó kéré láyé, kéèyàn pàdé irúfẹ́ pàdé yẹn ó ogun ìdílé lómi ológun ojúkú ogun ìdílé, ogun ìdílé kọ́ ilé gbogbo ayé lélẹ̀.
إنسان بفائدة.
Ẹkùn tí kì í jẹ́rọ̀ kàṣe. Ṣé ẹni bá ṣe pọ̀ tó yìí, àdúrà ló kù tá a ṣe fún ọ.
Bóyá bá a ti wá pọ̀ tó yìí, àdúrà ló wá sùkúl láti fún wọn láti bá wọn dúpẹ́.
Bàbá mi, ẹ máa wọ wájú dáadáa kẹ́lẹ́ máa wẹ̀yìn.
Kó lè wá sínú.
Mọ orí ọ̀fẹ́ tí mo nílẹ̀ ní sinmi pé Yorùbá lẹni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn Yorùbá wá ní ẹ̀yin bàbá wá ní ọmọ ẹni òní sèdí bẹ̀bẹ̀. Bàbá yìí wò pé kò sí ẹ̀ṣẹ̀ tí Sunday lè ṣẹ̀ mí. Wọ bàbá rẹ̀ ní Ládọjà. Ó sì wàá bẹ̀ mí. Ó ti ẹ̀ bú mi. Ó wà ní ọ̀dà ọmọ mi náà sì. Ó pé gan kò bú mi. Ìjà tó sì jà jà gbogbo ọmọ Yorùbá ni. Bàbá mi wá ní bọ́ bá gba ìdọ̀bálẹ̀, bàbá mi Olúbàdàn ní bọ́ bá gba ìdọ̀bálẹ̀ tó ń ṣe wáyé gbogbo tó ń bá wa tẹ́ ẹ̀ bá fún un ẹ yọ̀ǹda Sunday fún un.
La ilaha illallah. La ilaha illallah.
Ó ti ẹ̀ gbọ́rọ̀ sí ẹ bá sàdúrà fún ààrẹ orílẹ̀-èdè wa, ó ti ẹ̀ gbọ́rọ̀ sí bàbá lẹ́nu. Ẹ wá bá mi sàdúrà fún gbogbo ọba lẹ́nu wa. Ẹ láti bàbá wa ọba olùkọ́ ẹ wá fi ọba lé bàbá mi sẹ́nitọ́ ìṣẹ̀ṣẹ̀lẹ́sì alága gbogbo ọlọ́ba lọ́ba àpínlẹ̀ Ọ̀yọ́. Ládọjà lọ́lọ́run fún ní alága lọ́ba. Ọlọ́run àṣàṣà lọ sí bẹ́ẹ̀ fún Ládọjà. Kò sógun tó kọjú sójú Ládọjà ní tí òun rẹ̀. Ẹjọ́ náà bá dẹ̀ ti ní yóò di ọba. Sọ́kọ́tà ẹ̀fẹ́ dá. Bí bàbá mi ò jolúbàdàn, bí bàbá Tinubu ṣe débẹ̀ náà yóò lọ gbà mí lẹ̀. Torí èèyàn rẹ̀ ni. Níjọ́ tí wọ́n ti mú mi lẹ̀ ń kó tọ́nu bàbá mi ní fọkàrẹ́ balẹ̀. Ìmọ̀ ọ̀ràn ọmọ sí ẹ̀kọ́ ọmọ fún olówó oúnjẹ. Èmi bàbá rẹ̀ Ládọjà. Ó sì sinmi gẹ́gẹ́ bí ọmọ. Abbas ti ń wà wọn ni bàbá máa ń rẹ́kọ̀rọ̀ fún mi lówó nù sẹ́ẹ̀. Bàbá wa ní ìpamọ́lọ́wà o. Torí pé tí wọ́n bá gbé wá sí Nàìjíríà, Buhari ọ̀pá ọ̀nì. Ó ní èmi wá ti bá gbogbo àwọn àgbààgbà Yorùbá sọ̀rọ̀. Bọ́lá ń fọrùn kẹ́ bàbá wa, bàbá tó wà lẹ́kọ̀ọ́ yìí, bàbá mi olórí Afẹ́nifẹ́re, bàbá gbìyànjú gan. Bàbá mi Ládọjà ní mo ti lọ bá gbogbo yẹn káàkiri, mo ti gbogbo bàbá wọlé sókè kí wọ́n lọ sunkún bá pírẹsidẹ́ǹtì Bẹ̀nẹ̀. Ọmọ gbìyànlẹ̀, mo sì fẹ́ máa ń kú tọ́nu gbogbo àwọn alágbára bẹ̀ mo ti lọ bá fọkẹrẹ balẹ̀. Àbá sì sọ fún Sunday pé kó fọkàn balẹ̀, wọn ò ní gbé wálé. Tí Ọlọ́run bá ṣe, tí Bọ́lá bá di president, ẹ̀ ń gbà ọ lè lọ́wọ́ ẹ̀. Ṣé wọn pé kò sàdéhùn pé tó bá dolúbàdàn? Bàbá mi ọ̀sàdéhùn pé tí bá dolúbàdàn. Ó ní tí Ọlọ́run bá ṣe, tí Bọ́lá bá di president, lẹ́yìn tọ́lọ́run ó sì ṣe, ó sì ti ṣe. Nígbà tó wá ṣe, bàtí bàbá mi dolúbàdàn, mo wá ní bàbá, mo ti ń pẹ́ lẹ́yìn òdì. Ọdún kẹrin rèé. Ilé sí ní tí bàbá yìí bá di president. Ó ní kí ní nǹkan lójú. Ó ní Sunday, mo ní bàbá mi jókòó lẹ́gbẹ̀ẹ́ gẹ̀ẹ́sẹ̀ mi. Ó wá múlẹ̀kẹ̀ olóyè ìyàwó rẹ̀, Ìyábọ̀dé lọ́yà, ìyá mi wá bọ́lẹ̀kẹ̀ oyè ọkọ̀ sí lọ́rùn, ó lọ́wọ́ wà nílẹ̀ ìfẹ́. Bàbá wa pè mí lọ́jọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ tó lọ, ọjọ́ àánú, ọjọ́ orí lọ́dọ̀ Ọlọ́run.
Àwọn tó ṣe sún mọ́ kí bá kẹwàá lẹ́yìn wọn.
Aago 10 kọjá ìṣẹ́jú 3 gẹ́rẹ́ ni mo wà.
Sún mọ́ kí bá lẹ́yìn wọn.
Bàbá mi wá pè mí. Sunday, mo ní kábíyèsà, kájọ kábíyèsà, ń bọ̀ wà, mo ní mo wà lẹ́yìn odi náà ni.
Ó ní di ẹrù rẹ, mo wà lọ́dọ̀ president. Gbogbo tí mo bá tí ọba ṣe, mo ti ní ó ṣe tiẹ̀ fún mi. Ó sì ṣe. Ẹgbẹ́ lọ́wọ́ wá dá dúró sọ pé mi bàbá rẹ̀ Rasidi Ládọjà fún ọmọ bọ̀lé. Ó ní mo bọ̀ báyìí báyìí báyìí, èmi yóò sì débàdàn lọ́jọ́ Sátidé. Bàbá débàdàn, ó èdè ni mo ní bàbá, mo ń dẹrù mi lọ́wọ́ ni. Mo wá gbéra. Ìlọbi tó wù ọ́, ẹni bá dọ̀ ọdún pé bàbá rẹ̀ fún ilé rẹ̀ ń bàdàn tí mímì ò ní mì sí ọ. President ti mẹ́bẹ̀ Yorùbá ni bàbá rẹ̀ sì ni, ó sì ti lọ bọ́ dọ̀bálẹ̀ bá, ó sì ti ní òun fi Ọlọ́run lẹ̀, kò sí ẹnì kankan tí ọ̀bọ̀ ọ̀gàn. Gbogbo nǹkan bá ṣẹlẹ̀ sọ pé mi bàbá rẹ̀ mọ́ ní ọmọ bọ̀. Gbogbo òròyìn bẹ̀rẹ̀ sí gbé. Mo wá dúpẹ́ fọlọ́run pé tí mo ti lélẹ̀, tí mo ti lọ, tí mi ò rò kà pé mo lè padà. Mi ò dín dọ̀kan kí n rí lórí pé mo lè padà wá lù. Gbogbo tí mò ń wá gbà, mò ń fagídí wá lọ́la bàbá mi Olúgbọ́n. Bàbá Olúgbọ́n ò ní mo bọ̀. Ẹni bá dọ̀dọ̀ bí bàbá rẹ̀ sọ ìlú ní ọ̀sọ́ ó ṣùgbọ́n tí ìyẹn ju ẹ̀ tán o. Ṣùgbọ́n wíwá táwọn wáyìí wọn bọ̀ ná tí ẹ̀ mọ́ wọlé ọmọ jáde. Mi wá nígbà tó péjọba ìyẹn ọ̀yẹ̀ bí. Mo wá ń pe bàbá mi jojúmọ́, kábíyèsí Olúbàdàn. Bàbá mi mi sẹ́ndì mẹ́sẹ̀gì bẹ́ẹ̀ mo ń sẹ́ndì sí bàbá òní, mo ń sẹ́ndì sí gbogbo wọn, mo ń sẹ́ndì sọ́nà wọn. Bàbá mi ẹ mọ́ wọ̀rọ̀.
Ẹ tún wálé, ẹ tún yọjú sí wọn.
Ẹ tún wálé. Mo wá ń sẹ́ndì sí bàbá mi Olúbàdàn. Mo wá dìjà àrùn àbíjẹfà. Mo tún kí kábíyèsí Olúwa, mo ní kí ni oníbẹ̀mí àjẹsẹ́ kíra wa. Olúwa mi, mo ní kí ni mo kí ìyá mi lọ́yà Ìyábọ̀dé, ìyá mi, mo ní kí ni ṣé dáadáa lẹ jí mà torí àwọn ọ̀fọ́n ti tẹ̀mí náà tó fún mi lọ́dọ̀ Olúbàdàn pé bàbá ń lọ ọ̀dọ̀ pírẹsidẹ́ǹtì torí rẹ̀ ní sìn lọ mo sá mọ́ kí. Ọjọ́ tí mo ti kúrò lùi, àwọn bàbá àfa yìí mo fi lólé mi lẹ́sọ̀.
Àwọn máa ń pè mí gán gán.
Lójúmọ́ làwọn bàbá yìí ṣàdúrà.
Ẹ̀yin lẹ sẹ́yìn owó àkàwọ̀ kan sí mi.
Wọ́n bá ti wá jókòó fún ọ lówó owó rẹ̀ lórí Buhari ti fi gbogbo àkáǹtì ó lè mú góòlù. Ọmọ mi kan bẹ wọ́n ń pè ní Sami Ìjàmbá, òun ló tún lè ṣe. Òun ló tún lè ṣe Sami Ìjàmbá ló tún lè ṣe. Buhari ti bá gbọ́ ẹ̀jẹ̀ ẹ̀rú mọ̀ bàbá ọ̀pá yẹn ọ̀pá dògán ọ̀pá dògán ọ̀pá kẹjẹ. Àwọn bàbá yìí wọn wá bínú lélẹ̀. Wọ́n wá ń sàkóra. Wọ́n bá mi fẹ́ náà dojúmọ́. Bàbá máa pè mí pé àní máa padà wálé sẹ́. Ẹni tí ó dìde tí ó lọ bọ́ bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn alágbára Nàìjíríà tó fi ọmọ bọ̀ lé. Ọlọ́run kò tó fún ọ. Ọlọ́run wá pa bàbá mi Olúbàdàn. Ẹ wá bá ń bẹ lọ́hùn pé bí ẹ̀mí bàbá mi Rasidi Adéwọ̀lú Ládọjà kọ́lọ̀ bá ń kúnlẹ̀ bí gán. Ọmọ bá kẹ́kẹ́ rẹ̀ jẹ́ ọmọ lè kó ní ẹrù ẹ̀. Ọlọ́run ti gbogbo ẹ̀mí àwọn ọmọ bàbá Rasidi Adéwọ̀lú Ládọjà Olúbàdàn kẹ́mi wọ́n kún. Bàbá wa Bọ́lá mẹ́ẹ̀ Tinubu kọ́lọ́ mọ́ pa wọn. Ọlọ́run yóò rí gbàlù. Kíjọba yóò jọba Nàìjíríà wọ́n bàjẹ́. Bọ́lá ń ṣe gbà sí bọ́lá ń ṣe nígbà wọ́n gbà sí bàbá mi lẹ́nu láti yọ̀ǹda mi. Gbogbo tó máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ máa mi yọ̀ǹda. Gbogbo tí bàbá mi Bọ́lá Tinubu máa ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́ máa mi yọ̀ǹda. Lásìkò pé njọ́ Jímọ̀ lọ́jọ́ tó yọ̀ǹda mi fọlọ́. Bàbá yẹn yọ̀ǹda mi fọlọ́ ni o. Wọ́n yọ̀ǹda gbogbo ẹ̀rù ìyàwó àtọ́mọ. Ẹ ló bá wọn lóye fún mi lé wọ̀lú. Gbogbo dúkìá ti bàjẹ́. Gbogbo ẹlẹ́mi náà ti gbà tán. Gbogbo dúkìá mi náà ti gbà tán. Fọlọ́ àwọn ọmọ tó wà ní ọmọdé tẹ̀lé mi. Àwọn tó kú sọ́lẹ̀ kan.
Wọ́n ti sọ níbi àdúrà fún wa.
Ní ọmọ wa kù tí mo ń bẹ láwọn fún nísìnyí pé ẹ bá múra sádùá yẹn kí bàbá mi Adéwọ̀lú kó bá gba òkú wọn lọ́wọ́ ìjọba. Kí n lè lọ sí. Ẹ má bá ń bá dùn àyè lọ fún fẹ́.
Olóyè ẹ̀hẹ́ ẹ ti yanjú. Ta ló mú yín lọ níjọ́ sí? Ta ló tún yín lẹ̀ lónìí?
Ẹni má tètè pa.
Ẹlẹ́gbàá jẹ́ náà kaba yìí ká bàbá sí olóyè sáré fún wa yìí.
Má tètè pa. Òrè pọ̀ nílẹ̀
tó fẹ́ bá wa ṣe.
Má tètè pa. Má tètè pa. Má tètè pa. Òrè pọ̀ nílẹ̀ tó fẹ́ bá wa ṣe.
Má tètè pa.